Tẹ̀síwájú fún ìdí pàtàkì pé àwọn olùpẹ̀jọ́ wọ́n béèrè fún adjournment, pé kán sún ẹjọ́ síwájú, torí pé ẹlẹ́rìí tí wọ́n fẹ́ gbé wá, ẹlẹ́rìí yẹn ọlọ́pàá ni. Wọ́n dẹ̀ ti gbé kúrò níbi tó wà tẹ́lẹ̀, so wọ́n láti gbààyè kí ọlọ́pàá yẹn kó fi lè wá. So àyè yẹn náà ṣe títí ọ̀sẹ̀ tó ń bọ̀, wọ́n á ti ṣe gbogbo ètò tó yẹ kán ṣe, so ẹlẹ́rìí á lè wá ní ọ̀sẹ̀ tó ń bọ̀.
Wọ́n sọ̀rọ̀ nípa ẹnìkan pé ẹ̀rù ń bà á àbí àyà ń já ta ni?
Àmọ́ àwọn ẹlẹ́rìí kejì méjìlá ló kù tán ní ìkan ní eléyìí tí mo sọ̀rọ̀ nípa, ìkejì ẹ̀ wọ́n ní ẹ̀rù ń bà bọ́, àmọ́ ẹni tó tẹ́ni ẹ jẹ́, you don't know the àmọ́.
Ọjọ́ wo ni wọ́n sún ẹjọ́ yìí sí báyìí?
Ọjọ́ Friday 19th, ọjọ́ 19, ìyẹn ọ̀sẹ̀ tó ń bọ̀, àti ọjọ́ 2 nínú oṣù kejìlá ní ọjọ́ 19 and 2nd, 19th of November, 2nd of December.
Ó dà, kí wàá ní ìgbàgbọ́ yín lórí ibi tẹ́jọ́ yìí máa já sí?
Ah, well, a ní ìdá gbogbo ẹ̀ wà lọ́wọ́ Ọlọ́run, ṣùgbọ́n a ní ìrètí ayọ̀ lórí ẹ̀, a ní ìrètí ayọ̀. The prosecution sought for adjournment to enable them bring their next witness to court. Their next witness, I think, is a police officer, and he's been transferred from the division he was before to another division, and they now have to do the formality of securing his release to come and give evidence from a new station. So that's the reason why we couldn't proceed today. So subsequently, the prosecution sought for adjournment, which we did not oppose anyway. So the court was magnanimous to adjourn the case till next week, Friday.
All right, sir. So what's your belief so far on this case?
No, we are very hopeful in the case. We are very much hopeful. So God helping us, yes.
So the case was shifted so
Was adjourned for, we are given 2 days actually. Next week, Friday, the 19th of November and 2nd of December, 2021. So those are the 2 days we are given by the court. Okay.
Your name, sir?
I'm Prince Kayode Olabiran. And my colleague here, Jane Ogunbi, and Mr. Oluwole Omolego. So, All right.
Thank you, thank you, sir.